Fídíò àbí? Ẹ mọ̀ ẹgbẹ́ kò yẹ kẹ́ jókòó, iṣẹ́ ti bẹ̀rẹ̀, wọn ni wọ́n pè yín lọ́ba àti ibẹ̀ lè yẹ kẹ́ ti block wọn.
Ilẹ̀kùn yìí lásán trouble.
Me? Presenter wa, you wan do interview abi? Presenter wa.
Sorry, sir, èmi ní a second. Okay.
Wọ́n fẹ́ ṣe interview.
Snap, snap, snap.
Bros, you wan do interview? Okay, sorry. I wan add my mic join your mic. No, just set up. Let me set it.
If you shake me, I will shake you. You're looking so handsome and everything. Please, can our viewers know you, sir?
Okay, my name is Muhyiddin Oladapo, popularly known as Lala.
Okay, sir. Thank you very much. One of the questions I actually want to ask is that how did you feel about today's event? What's your feeling and what are you expecting from today's event?
Okay, anyway, I'm expecting people's opinion, because I will say people's opinion in the sense that because I was part of the project. I directed it, so and we've done our own best and we're waiting for the people to see. That's why that's the purpose of this premiere. But what is your opinion before we can put it out there that people will see it and they can say, okay, this film is because it's not out yet, right? If there's any opinion, if there's any observation, we can, there's nothing we can't correct. We can't correct anything that happens. But I believe that people will enjoy it. People will like it because, from the title First Marriage, we know what happened when we're talking about marriage, and a lot of relationships are broken just because of one or two things and that. So, and I will not give out the this thing of what is the movie, but when you watch it, you will know that you are watching a movie that you learn a lot of lesson and moral lesson and all that. So I know people are going to enjoy it, but me personally, as a part of the as a director of the project, so I want to see people reaction when they watch it, when they see the movie, what if what they done so far is makes sense also. But I believe people will enjoy it.
So one more question before we go. If you had to describe the major actor in the movie, what is the one word you are going to use in describing him?
They are crazy. Not only one, all the major actors in this movie, I think they are crazy. Why I use that word for them is that because during the casting, we cast some actors, but we know this person is also person, whether the female or the male actor, that is they are fit, this one fits for this role, this one fits for this role. And when they got on set and they now started interpreting their roles, so now you just imagine that these people got it right. They enter into their character, and there's no way I will not use that word that they are crazy, because it is a very crazy something. You know, when they're talking about my actors on this project, they are crazy because they give their best and they did the best what they could. So, and I believe people will enjoy. People will still see them in another dimension. So they are crazy. We have crazy actors. We have Macaroni, we have Kama, we have Tunde Perry, we have Aminatu Papapa herself. We a lot of people in there that we know that these are the crazy people. So how these people, how did they related to the stories, so we are going to see it.
All right, sir. So we are going to play a very, very short game. So you answer the question as quick as possible. So it's popcorn. Okay.
So one of the questions is popcorn or small chops?
Popcorn.
Popcorn. Okay. Are you going to go to a cinema with your wife or be at home with your wife?
With my wife.
Okay. Thank you very much. So we really appreciate you being here.
Yeah.
God bless you. Thank you very much.
Okay, you're welcome.
Sorry. A minute. Ask
My name is Muideen Oladapo, popularly known as Lala Omo Iya Onila. Yeah, and first marriage, the project, it was a very wonderful experience because, and we thank God that this is where we are today. But we face a lot of challenges on this project. But, as usual, there are some things when you have a scene that need to shoot at the garage, like the area boys base, you know what that means. And you are going with all the big, big actors, you know, they're going to give you a lot of problem. But during that also, it took us like 2 days to even, that was a day that we couldn't shoot again. So we have to just stop the shooting and we went back to the hotel, and the second day we have to start again. And you know that at time and money, when we are talking about this filmmaking, time and money is very important. So losing one day just because of the area boys problem, is a lot of things that, it's caused a lot. The actors, you've given them the dates, maybe like 2 days, because now actors, they are, it's not that maybe you are charging them, they will charge you like on the project that's from beginning to the end. So even though you need them from beginning to the end, it's still going to be per day. So if you have an actor on your set that maybe you negotiated 2 days and you now had a problem and maybe during the shooting, so the actor will not look at that because they will say, okay, it wasn't their fault. So all those kind of challenges we face them, but we thank God that we were able to conquer the challenges. So everything's good, and here we are today. So, and I believe that everything will pay off.
Lẹ́yìn first marriage, what should your fans be expecting? Can you, as a director,
As a director, after watching the movie, and I'm expecting them to like it. I'm expecting them to learn a lot, because marriage, relationship, even if the one that is not even led to the marriage already, relationship alone, you know that when we're talking about a man and woman, it's not something that's easy. So, and people will not learn about how things are supposed to be when you are in marriage or when you are in relationship, and they will gain a lot. It's entertaining, it's educative. So I know that people will love it and they will enjoy it.
when will it be on YouTube?
Very soon, very soon, because the producer, after this one, after the premiere, now, I think people have seen it, they will listen to their opinion and this and this, and so by then they will decide where it's going next. But I don't know, maybe it's going on YouTube or it's going on. So now it's depend on the producer. So they might say it's going on Netflix because it's a Netflix what movie. So when you see it, you know that the standard is not just ordinary this thing. So that's it.
Your name once again, sir.
My name is Muyideen Oladapo, aka Lala Osha Omo Iya Onila.
Thank you, sir.
Alpha Ahmed Alpha gbogbo lé mo kí gbogbo lé ọṣàmù Alpha Ahmed àṣírí olóòtú ṣàmù ẹ blessing
Láti ẹ̀mú. Ọmọ
Bàbá ẹ sáré sọ one or two.
kí ni ìfẹ́ sọ?
ọ̀gá ẹ sọ̀rọ̀, ọ̀gá ẹ sọ̀rọ̀,
Envelope yìí rà
ọ̀gá ẹ sọ̀rọ̀.
kí la tún fẹ́ sọ? Àwa náà là ń ṣe nǹkan, àwa là ń ṣe nǹkan.
Olúwọlé kò ọmọ bá kọjú àbá, ó yẹ kó ti yé yín náà.
Àmì náà tún pàápọ̀ ọmọ mi ni ẹ ṣáà ti aṣíwájú ẹ̀yin náà gbọ́ ẹ wá èrò tí ẹ pọ̀ ní èrò pọ̀ ní bọ́sọ̀ kò sí wèé
Ẹ nà ẹ wá wọ́n pọ̀ lẹ́bi yẹ̀pẹ̀. Ọ̀nà òun tẹ̀. Ó yẹ kó ti sọ fún yín náà, Olúwọlé kò tímọ́tímọ́ Olúkúmọ̀nù Rájí.
ẹ àní nǹkan tàbí ẹ̀sọ́ adírí Ọlọ́run má jà sọ̀rọ̀ sọ ìyanu àṣẹlẹ̀
Ọjọ́ wà ní.
Ẹ
ẹ
fẹ́ ní kí
lẹ́fẹ̀ẹ́ ká sọ.
Ẹ jọ̀ọ́, ṣé lè sáré sọ orúkọ yín fún wa?
Orúkọ mi ni Àgájì Olúwọlé
Ẹ ṣé gan. Ẹ ṣé lè sọ fún wa bí ẹ ṣe jẹ́, bí ẹ ṣe mọ iṣẹ́ tí àwa tó ń ṣe.
Larry, Larry.
Ọmọ tó ń ṣe fíìmù lẹ́ni Aminatu Pàápàá tó ń ṣe premiere, ọmọọṣẹ́ mi ni tí mo kọ́ iṣẹ́.
Okay. Ẹ kí làwọn nǹkan tí ó jẹ́ wípé ẹ fẹ́ káwọn èèyàn tí ó wálé ní láti wá wo iṣẹ́ yìí tí ẹ ń wò pé wọ́n máa fi gbáradì láti wá wò?
First Marriage, fíìmù ńlá ni, àti wípé ọmọ tó ń ṣe fíìmù náà kò ń ṣèṣà, kò ń ṣàṣàwọ̀ ẹmẹ̀gbọ́n ọmọ tó ti pẹ́ nínú ẹ̀, ó ti yẹ, kò dẹ̀ ń ṣe alákọ̀ọ́kọ́, kò ń ṣe ẹlẹ́ẹ̀kejì, kò sẹ́ni tó wo fíìmù ẹ̀ láyé tó regret.
Kí ni nǹkan ìbéèrè kẹyìn, ìbéèrè tó máa parí, kí ni nǹkan tó jẹ́ wípé ẹ lè sọ fún àwọn èèyàn pé wọ́n máa ẹ̀kọ́ tí wọ́n lè kọ́ láti ara?
Ẹ̀kọ́ póríṣiríṣi. Ẹ mọ̀ pé ẹ̀kọ́ pọ̀, ẹlòmíì tó bá wo look ẹlòmíì, ó máa rí pé
O láì nǹkan tó ń ṣe láàmì. Kò tán mic. How I take no
tó bá wo pé eléyìí tó ń ṣe bí ọmọ ta, tẹ́ bá dẹ̀ ní tó ń ṣe bí ọmọ mọ́mì òun gangan ní worst.
You no know say e go on How you no take no say you no on mic? You wey collect mic.
So that ó jẹ́ pé ẹ̀mí pé ọ́ní ta bá débi iṣẹ́, a máa ṣiṣẹ́, ọ̀tọ̀ níṣẹ́, ọ̀tọ̀ ní tí wọ́n bá ti débi iṣẹ́, èèyàn máa mú iṣẹ́.
Mò ń kọ́ iṣẹ́ ó dẹ̀ ń ṣe.
But tó bá ti wá jẹ́ real life, èèyàn ṣẹ̀ máa wù àti tiẹ̀.
Ẹ ṣé gan. A máa sáré ṣe game kan, òun ló máa parí. Iyán àbí small chops?
Ó tún máa jẹ́ kí n
Small shops ní báyìí.
look CTS báyìí.
Kí ló yẹ lè ṣe yán ni? Ó tún wá ní ìpín.
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni.
Tó ti àwọn ọ̀sán ti ń wọlé ṣá. Fílẹ̀ lámìnà ògo.
Ìpọ̀jù àbà.
Lámìnà ẹkújọ́ mẹ́ta.
Ìyá ńkọ́?
Lámìnà everybody wà.
Ọmọ ọba ìpọ̀jù àbà.
Ọlọ́run ogó Ìbàdàn ní owó àìtì 100 ó ṣàmọ̀.
Ó wọ́n jù.
Aláwàlà
Empire.
wèrè gan mọ̀, wèrè ló máa pa dókítà ẹ̀. Ṣó mọ̀?
Ọlọ́run, wàhálà ló máa pa dókítà
Ọlọ́run pa dókítà ẹ̀, kí ló dé?
Ajé sẹ́.
Tó bá wo títí tó bá gbọ́ wò sùn, agbẹ́yìn lójú ọkọ̀.
Bàjẹ́
Ọlọ́run.
100.
Alfa kí ló ń sọ, brother? Ọlọ́run. Ẹ̀yin mídíà pọ̀, orúkọ yín là mọ̀. Bá ṣe ń rí gẹ̀là rẹ̀yìn, ṣé gẹ̀ àtẹ̀yìn lórúkọ yín? Ẹ wá sọ di small shop ṣẹ́kọ̀ọ́ ń gbé kiri. Highlander. Ọmọ ẹ̀jẹ̀ mi lélẹ̀ Highlander. City Edge. Gbogbo etí tó ń gbọ́ mi, mo dẹ̀ kí gbogbo ojú tó ń wò mí.
All right. Thank you very much, sir. Sir,
Orúkọ ti
Hello, sir.
I'm actually feeling your white. It's as if maybe you should maybe give your connected to today's project.
kí gbogbo etí tó ń gbọ́ mi, mo dẹ̀ kí gbogbo ojú tó ń wò mí. Etí tẹ fi ń gbọ́ mi kò ní di, ojú tẹ fi ń wò mí ò ní fọ́. Orúkọ ti tèmi ò yí padà, ojoojúmọ́ ló lékún sí. Èmi ni Alhaji Abdulhakeem Olúwọlé ọmọ Gold. Èmi ni Shadow, èmi ni Yànyàn, èmi ni Ṣàmì, èmi ni Bàbá Bẹ̀.
What is one advice or one thing that you
Èmi ni Báràkà ọmọọba ìpọ̀jù àbọ̀. Mi ò ṣubú rí débi pé máa dọ̀bálẹ̀. Ẹ ṣáà ti mọ̀, ẹ máa jẹ yẹn lọ́nà. Ó ti yé yín. Ṣé rí níbi tá a wà yìí lè ní wá ṣe premiere ní First Marriage láti ọwọ́ Aminatu Raji, Aminatu Pàápàá, that's Bukky Adékọ̀gbẹ́ Raji, tí a wá ṣe premiere fíìmù ẹ̀ lẹ́nu. Ojú ni kò ń ṣe àìmọ̀fólóko.
Tó bá ní pé kí ẹ sọ̀rọ̀ nípa Aminatu Pàápàá, kí lọ̀rọ̀ kan tẹ́lẹ̀?
Kò sẹ́ni tó máa ní òun Aminatu Pàápàá. Àfọmọ tó bá bí tó ṣẹ̀ṣẹ̀ ń rákòrò, ó ti yé yín. Kò dẹ̀ sí sinimá tó ṣe láyé yìí tó wọlé rí. Ọlọ́run kò sí àṣàdànù nínú gbogbo fíìmù ẹ̀. First Marriage, fíìmù tẹ máa wò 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 tún wò sinimá ni ẹ máa wò, ẹ tún máa rè wọ́n ẹ̀dẹ̀. Ẹ máa wò, ẹ tún ní ẹ láti ní lórí fóònù ẹ, láti ní lórí YouTube yín.
So one question, one final question to pounded yam or
Ó ti yé yín. First Marriage, òun la wá ṣe premiere lẹ́nu. Ẹ kú àfojúsọ́nà First Marriage lágbọ́rọ̀ Ọlọ́run. Owó tẹ fi ń ra dátà tẹ fi ń wò wá lágbọ́rọ̀ Ọlọ́run.
thank you very much, sir.
Ìlọ́po lọ́pọ̀ lọ́lọ́run bá máa fi rọ́pò fún yín. Ibi tẹ ti ń mu àkùkọ ṣáṣá wòrà òkè gbẹ, àpò yín ò ní gbẹ. Lẹ́ẹ̀kan sí, orúkọ tèmi ò yí padà. Ẹ ṣáà ti mọ̀ Shadow, ẹ̀mí ọba ìlú kan. Èsì ẹni tó máa gbéná wojú ẹkùn. Ọmọ máa kú, ọmọ máa yè. A máa gbọ́ Ọlọ́run fún yín.